Ẹ dákẹ́ ńbẹ̀, kò sí nǹkan tó burú tí odidi orílẹ̀-èdè bá ń lo ẹgbẹ́ òṣèlú kan ṣoṣo – Ganduje. Alága àpapọ̀ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) lórílẹ̀-èdè yìí, Abdullahi Ganduje, ti sọ pé kò sí nǹkan tó burú níbẹ̀ tí orílẹ̀-èdè Nàìjíríà bá ti di ẹgbẹ́ òṣèlú kan ṣoṣo. Ganduje sọ̀rọ̀ yìí lásìkò tó kó àwọn sẹ́nitọ́ mẹ́ta láti ìpínlẹ̀ Kebbi lọ sọ́dọ̀ Ààrẹ Bọ́lá Tinubu. Àwọn sẹ́nitọ́ ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC ọ̀hún ní Adamu Aliero, Yahaya Abdullahi àti Garba Maidoki. Nígbà tó ń fèsì sí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ pé bí àwọn olóṣèlú ṣe ń fi ẹgbẹ́ wọn sílẹ̀ láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC báyìí léwu púpọ̀ fún ìjọba tíwantíwa, ó sì lè sọ orílẹ̀-èdè yìí di ti ẹgbẹ́ òṣèlú kan ṣoṣo, Ganduje ṣàlàyé pé tó bá jẹ́ nípasẹ̀ bẹ́ẹ̀ ni Nàìjíríà yóò ṣe nítẹ̀síwájú, kò sí nǹkan kan tó burú níbẹ̀. Ó ní níwọ̀n ìgbà tó jẹ́ pé fúnra wọn ni wọ́n fínú-fíndọ̀ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, ohun tó dára ni, ṣe ni yóò fààyè gba irú nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè China lọ́wọ́lọ́wọ́.